Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in heaven.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God, our Father, our salvation, our shield, our refuge, our all in all.
Ọlọ́run bàbá wa. Ìgbàlà wa. Ààbò wa. Odi wa. Ohun gbogbo tá a jẹ́. Bàbá ìṣe.
Thank you, Lord.
Lálẹ́ yìí, ẹ tún rán ọ̀rọ̀ yìí sí wa.
Tonight, Lord, send your word to us again.
Bàbá o, nígbà tẹ́ bá máa dé, kí ẹ bá wa níbi tí ẹ fẹ́ kí a wà.
Father, by the time you come, meet us where you want us to be.
A ní sọnù mọ́ ẹ lọ́wọ́.
We will not be missing from you.
Àmín.
Amen.
Nàìjíríà, àlàáfíà Ọlọ́run kó máa jọba o.
Nigeria, peace of God should be reigning.
Kò ní sí yánpọnyánrin.
Amen. There won't be violence.
Ogun State kó wà lálàáfíà.
Ogun State be at peace.
Ilé ìkọ̀ọ̀kan kó wà lálàáfíà.
Each home will be at peace.
Jésù yóò bá mi gbé ọ̀rọ̀.
Jesus will uphold you and he will protect you.
Yóò sì dáàbò bò yín. Àmín.
Amen.
Mo ń bẹ̀rẹ̀ àkórí tuntun lónìí tí ó wí pé nígbà tí ó bá dé, part 1.
I'm starting a new topic today. That states, By the time he comes, Part 1.
Johannu 3 ẹsẹ̀ 10.
3 John verse 10.
Johannu 3 ẹsẹ̀ 10.
3 John verse 10.
Nítorí náà bí mo bá dé,
Nítorí náà bí n bá dé,
èmi ó mú iṣẹ́ rẹ tí o ṣe wá sí ìrántí, tí o ń sọ ọ̀rọ̀ búburú àti ìsọkúsọ sí wa, èyí ni kò sì tẹ́ ọ lọ́rùn. Bẹ́ẹ̀ ni òun tìkára rẹ̀ kò gba àwọn ará, àwọn tí ó sì ń fẹ́ gbà wọ́n, ó ń dá wọn lẹ́kun, ó sì ń lé wọn jáde kúrò nínú ìjọ.
Wherefore, if I come, I remember his deed which he doeth, prating against us with malicious words, and not content therewith, neither doth he himself receive the brethren, and forbidding them that will, and casting them out of the church.
Òní ní ọjọ́ 25, 25, oṣù kẹfà 2025.
Today is the 25th of the month of June, 2025.
A ní agbára Ọlọ́run ìpàdé tí a ń ṣe ní Ṣòkòrì ní 14.
By the grace of God, the program going on at Shokori on the 14th,
Number 14, Olúṣòmí compound.
at number 14 Olushobi compound at Shokori Market.
Ní ọjà Shokori. Sunday yìí la máa parí rẹ̀.
We round it up this Sunday.
Ìwọ náà lè wá kó wá rí agbára Ọlọ́run.
You can join us and come and see the manifestation of God's power.
Àwọn tó wá, àwọn náà wọ́n jẹ́rìí sóhun tó Olúwa ṣe.
Those that were there, some testify unto what they come.
Àwọn pastor and Pastor Mrs. Ọládọ̀tun àtolúwatóyìn ní olùgbàlejò.
Pastor and Pastor Mrs. Olatoyin,
Olúwatóyìn àwọn olùgbàlejò.
Oluwatoyin Oladotun, they are the hosts.
Hallelujah.
Hallelujah.
Nígbà tí mo bá dé, alóore dé pẹ̀lú ọ̀rọ̀ agbára.
By the time I come, here comes the watchman with the word of power.
Oníwàásù dé pẹ̀lú ọ̀rọ̀ tí ó ṣe kókó
Here comes the preacher with an important word and an important message that is calling for preparation.
àti ọ̀rọ̀ tó ṣe pàtàkì tó ń pè fún ìmúrasílẹ̀. Ìwé mímọ́ jẹ́ kó di mọ̀ pé onídàájọ́ ayé àti onídàájọ́ ọ̀run máa dé.
The scripture made it known that the judge of this world and the judge of heaven will come.
Olórí ìjọ máa dé.
The chief of the church will come.
Ẹni tó jẹ́ ẹni tó jẹ́ Kristi Jésù
The one who is Christ Jesus will come in order to pay unto individuals according to their doings.
láti wá san fólúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ ti rí. Ohun kan tó dájú tí kò lè yẹ̀,
One thing that is sure that can never fail is the coming back of our Savior second time,
òun ni dídé olùgbàlà wa lẹ́ẹ̀kejì. Ìgbà tí ẹnìkan ní ìgbà tí ẹnìkan kò mọ̀.
where no one knows.
Bíbélì tilẹ̀ sọ nípa dídé rẹ̀
The Bible even talk about his coming back.
nínú ìwé Matthew 24 ẹsẹ̀ 36.
In the book of Matthew 24, verse 36.
Matthew 24 verse 36.
Matthew 24, 36.
Ó ní ṣùgbọ́n ní ọjọ́ àti wákàtí náà
He said, The day and the hour, no man knoweth, not the angels of heaven, but my Father only.
kò sí ẹnìkan tí ó mọ̀ ọ́. Àwọn áńgẹ́lì ọ̀run kò tilẹ̀ mọ̀ ọ́, bí kò ṣe bàbá mi nìkan ṣoṣo. Hallelujah.
Hallelujah.
Wò ó, ohun kan tó dájú tí kò lè yẹ̀ ní dídé ọmọ ènìyàn.
See, one thing that is sure that can never fail is the coming back of Jesus Christ.
Ní ìgbà ayé Noah, Olúwa wípé nínú ìwé Genesis orí 6 ẹsẹ̀ 13.
In the time of Noah, the Lord says in the book of Genesis 6, verse 13.
Genesis orí 6 ẹsẹ̀ 13.
Genesis 6, 13.
Ọlọ́run sì wí fún Noah pé òpin gbogbo ènìyàn dé iwájú mi, nítorí tí ayé kún fún ìwà agbára láti ọwọ́ wọn, sì kíyèsí, èmi ò sì pa wọ́n run pẹ̀lú ayé.
The Lord told Noah that And God said unto Noah, The end of all flesh is come before me, for the earth is filled with violence through them, and behold, I will destroy them with the earth.
Bẹ́ẹ̀ni. Nítòótọ́ nígbà tí àwọn ọmọ ènìyàn kò ní ìrètí,
Truly, when man has no hope, that they were enjoying, that they were celebrating, rejoicing, that was when there was flood.
tí wọ́n ń jayé, tí wọ́n ń ṣe fàájì, ní kíkún omi dé. Bíbélì tilẹ̀ wí pé Matthew 24:39.
The Bible even says, Matthew 24:39.
Matthew 24 verse 39.
Matthew 24, verse 39.
Wọn kò sì mọ̀ títí omi fi dé,
Máa gbọ́ báyìí, wọ́n kò sì mọ̀ títí omi fi dé.
Tí ó gbá gbogbo wọn lọ.
My God, ó gbá ogun wọn lọ.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni wíwá ọmọ ènìyàn yóò rí pẹ̀lú.
Bẹ́ẹ̀ ni owó àwọn ènìyàn yóò rí pẹ̀lú.
And knew not until the flood came and took them all away. So shall also the coming of Son of Man be.
Wò ó, kí ayé má bàa gbá ọ lọ.
See, so that this world will not pack you away, so that sin will not flee you away.
Kí ẹ̀ṣẹ̀ má bàa gbá ọ lọ. Tètè rọ̀ mọ́ Jésù.
Quickly acquaint with Christ.
Bíbélì wípé nínú ìwé Matthew 24 verse 44.
The Bible says in the book of Matthew 24 verse 44.
Matthew 24 verse 4 20 44.
Matthew 24 verse 44.
Yes, nítorí náà.
Nítorí náà, kí ẹnikẹ́ni kí ẹ̀yin kí ó múra sílẹ̀, nítorí ní wákàtí tí ẹ̀yin kò rò tẹ́lẹ̀ lé ọmọ ènìyàn yóò dé.
Kí ẹ̀yin kí ó múra. Bẹ́ẹ̀ni.
Therefore, be ye also ready, for in such an hour as ye think not, the Son of Man cometh.
Ìwọ àyànfẹ́, máa gbé ìgbé ayé rẹ bíi pé Jésù máa dé lónìí.
You beloved, live your life as if Christ is coming today, so that you can reign with him.
Kí o lè bá jọba. Nítorí ní dídé ó máa dé ní ìgbà tí ẹnìkan kò lérò.
Because as he's coming, he will come. When no man expected.
Wò ó, kí wọ́n tó bí Jésù Kristi, Bíbélì sọ nípa àsọtẹ́lẹ̀ rẹ̀.
See, before Jesus Christ was born, the Bible says something about his prophecy.
Bíbélì sọ nípa àsọtẹ́lẹ̀ ìbí rẹ̀.
The Bible talk about the prophecy of his birth.
Ní ìwé Míkà orí 5 ẹsẹ̀ 2.
In the book of Micah 5 verse 2.
Míkà orí 5 ẹsẹ̀ 2.
Micah 5 verse 2.
Pé a máa bí ẹnì are you there? Àti ìwọ Bethlehem Efrata,
That Bethlehem Ephratah,
bí ìwọ ti jẹ́ kékeré láàrin àwọn ẹgbẹgbẹ̀rún Júdà,
as thou art small among the thousands of Judah,
nínú rẹ lẹni tí yóò jẹ́ olórí ní Ísírẹ́lì yóò ti jáde.
Indeed, he that will be the head in Israel cometh, and he will come to me.
Yóò ti jáde tọ̀ mí wá. Ó ní ìjáde lọ rẹ̀ sì jẹ́ láti ìgbàanì láti ayérayé.
He said, his coming will be for everlasting.
Gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀ yìí, bẹ́ẹ̀ ni ó rí.
According to this prophecy, so be it.
Nítorí ní Bethlehem ti Judea ni a gbé bí Jésù Kristi ní ibùjẹran.
Because Jesus was given birth in Bethlehem of Judea.
Ní ìgbà táwọn ọmọ yẹn rí ìràwọ̀ Jésù ní ìlà oòrùn,
When the wise men saw the star of Jesus,
wọ́n wá sí Jerusalem láti foríbalẹ̀ fún.
they came to Jerusalem in order to bow down to him.
Bí wọ́n ṣe dé ààfin ọba, ààfin ọba Hẹ́rọ́dù, ọba pe àwọn àlùfáà,
As they got to the palace, as they got to the palace of King Herod, the Herod called the priest,
àwọn àlùfáà priest àtàwọn akọ̀wé wípé níbo ni a ó gbé bí ọba?
called the priest and the scribes, that where will the king born?
Wọ́n sì dá ọba lóhùn wípé níwèé Matthew orí 2 ẹsẹ̀ 5 to 6.
And they answered the king in the book of Matthew chapter 2, verse 5 to 6.
Wọ́n sì wí fún ọba pé yes.
Wọ́n sì fún un pé ní Bethlehem ti Judea, nítorí bẹ́ẹ̀ ni akọ̀wé rẹ̀ láti ọwọ́ wòlíì nì wá.
Ibẹ̀ ni mo ti kà fún yín yẹn, yes. Wá.
Ìwọ Bethlehem ní ilẹ̀ Judea, ìwọ kò kéré jùlọ nínú àwọn ọmọ aládé Juda, nítorí láti inú rẹ ni baálẹ̀ kan yóò ti jáde, yóò sì ṣe ìtọ́jú Ísírẹ́lì àwọn ènìyàn mi.
Bẹ́ẹ̀ni.
And they said unto him, In Bethlehem of Judea, for though it is written by the prophet, and thou Bethlehem in the land of Judah, art thou art not the least among the princes of Judah, for out of thee shall come a governor that shall rule my people in Israel.
Gbogbo àsọtẹ́lẹ̀ tí ìwé mímọ́ sọ nípa Jésù Kristi ni ó ṣẹ o.
All the prophecy that the Bible says about Jesus come to pass.
Wọ́n tún gbé èyí.
And now listen to Isaiah chapter 9 verse 6.
Ìwé Àìsáyà orí 9 ẹsẹ̀ 6. Ìwé Àìsáyà 9 verse 6.
Isaiah 9 verse 6.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wòlíì ló sọ wòlíì ní wòlíì Míkà.
It was Prophet Micah that said But now, let's listen to that of Isaiah.
Òun ló ní ìsìn túbọ̀ ti Àìsáyà sí. Yes ma. Wípé bẹ́ẹ̀ ni.
Nítorí a bí ọmọ kan fún wa, a fi ọmọkùnrin kan fún wa, ìjọba yóò sì wà ní èjìká rẹ̀, a ó sì máa pe orúkọ rẹ̀ ní Ìyanu, Olùdámọ̀ràn, Ọlọ́run alágbára, Bàbá ayérayé, Ọmọ aládé àlàáfíà.
Amen. One, two, three, four,
For unto us a child is born, unto us a son is given, and the government shall be upon his shoulder, and his name shall be called Wonderful, Counselor, the Mighty God, the Everlasting Father, the Prince of Peace.
Wàá rí pé orúkọ Jésù yìí tí wọ́n kà yìí, wọ́n ní bàbá ayérayé, ọmọ aládé àlàáfíà.
You see that this name of Jesus that they mentioned, said the Father of the universe, the Prince of Peace,
Ìṣìlú ẹ̀kọ́ sọ pé àti ọmọ aládé àlàáfíà.
and the Prince of Peace.
It's supposed to be pé àti.
Ó yẹ kó jẹ́ pé and the Prince of Peace.
Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
But it was not like that.
Nítorí pé orúkọ rẹ̀ ju èyí tí wọ́n kọ sílẹ̀ yìí lọ.
Because his name is more than that.
Wò ó, wọ́n bí Jésù gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀.
See, they gave birth to Jesus as a prophecy.
Jésù Kristi jíǹde gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀.
Jesus Christ resurrected according to the prophecy.
Wọ́n ń pe orúkọ rẹ̀ gẹ́gẹ́ bí àsọtẹ́lẹ̀.
They call his name according to the prophecy.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní ìwé mímọ́ sọ ní ti àsọtẹ́lẹ̀ ìpadàbọ̀ rẹ̀ lẹ́ẹ̀kejì.
Likewise, the scripture says about the prophecy of his coming back the second time.
Má gbàgbé àkórí wa o.
Don't forget our topic by the time he comes.
Nígbà tí ó bá dé. Nínú ìwé Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 11.
In the book of Acts chapter 1 verse 11.
Ìṣe Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 11.
Acts chapter 1 verse 11.
Ó yá.
Tí wọ́n sì wí pé, ẹ̀yin ará Gálílì, èéṣe tí ẹ fi dúró tí ẹ ń wo ojú ọ̀run?
Jésù yìí
Jésù náà yìí tí a gbà sókè ọ̀run kúrò lọ́wọ́ yín yóò padà bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ẹ ti rí tí ó ń lọ sí ọ̀run.
Hallelujah.
Which also said, Ye men of Galilee, why stand ye gazing up into heaven? This same Jesus, which is taken up from you into heaven, Shall come in like manner as he has seen him go into heaven.
Ìwé mímọ́ tún tẹnumọ́ dídé rẹ̀ lẹ́ẹ̀kejì.
The scripture also buttress his coming of Jesus Christ.
Matthew 16 verse 27.
Matthew 16 verse 27.
Nítorí ọmọ ènìyàn yóò wá, ó yá mà.
Nítorí ọmọ ènìyàn yóò wà nínú ògo bàbá rẹ̀ pẹ̀lú àwọn áńgẹ́lì rẹ̀, nígbà náà ni yóò san fún olúkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
For the Son of Man shall come in the glory of his Father with his angels, and then he shall reward every man according to his work.
Wò ó, gbogbo iṣẹ́ rẹ tí o ti ṣe
See, all your doings that you've done
àti èyí tí o ń ṣe lọ́wọ́lọ́wọ́, gbogbo rẹ̀ ni ó ní èrè.
and the one you are doing presently, everything has reward.
Nítorí náà ìwé Króníkà kejì ṣe wípé,
That is why the book of Second Chronicles says, Second Chronicles chapter 15, verse 7.
Króníkà kejì 15 ẹsẹ̀ 7. Króníkà kejì 15 ẹsẹ̀ 7.
Second Chronicles 15, verse 7 says,
Ó wípé,
Ṣùgbọ́n ẹ̀yin ẹ mú ara le, kí ẹ sì dẹ ọwọ́ yín, kí ẹ má sì dẹ ọwọ́ yín, iṣẹ́ yín yóò ní èrè.
ẹ̀yin mú ara le, kí ẹ má sì dẹ ọwọ́ yín, nítorí
Be ye strong therefore, and let not your hands be weak, for your work shall be rewarded.
Bẹ́ẹ̀ni. Ìwọ wo ló ń gbọ́ mi?
How many of you hearing me?
Ìwọ àlùfáà, ìránṣẹ́ Ọlọ́run, iṣẹ́ rẹ ní èrè.
You priests, ministers of God, your work has reward.
Ẹ oníṣẹ́ máa san fún ọ.
The owner of the work will pay you.
Ìwọ òṣìṣẹ́ nínú ọgbà, Olúwa Olúwa máa san fún ọ.
You workers in the vineyard, the Lord will reward you.
Iṣẹ́ tí ò ń ṣe nínú ọgbà àjàrà, ó ní èrè.
The work you are doing in the vineyard, it has reward.
Múra sí i. Má jẹ́ kó sú ọ.
Continue. Don't be tired.
Má jẹ́ kó rẹ̀ ọ́.
Don't be weary.
Má padà sẹ́yìn.
Don't backslide.
Olórí ìjọ fẹ́rẹ̀ dé
The chief of the church is coming to pay for you.
láti san fún ọ. Wo, ìwọ àyànfẹ́, má jẹ́ kí ìrẹ̀wẹ̀sì mú ọ.
You beloved, don't be weary
Bẹ́ẹ̀ ni kó má ṣe fà á ọwọ́ iṣẹ́ rere tí ò ń ṣe sẹ́yìn nínú ọgbà àjàrà Olúwa.
and don't relent in your good doings.
Wò ó, jẹ́ kí ó yé ọ wípé
See, know this for sure that is for unto God.
fún Olúwa ni. Bíbélì sọ nínú ìwé Kólósè orí kẹta, ẹsẹ̀ 23 to 25.
The Bible says in the book of Colossians chapter 3, verse 23 to 25.
Kólósè orí kẹta, ẹsẹ̀ 23 to 25.
Colossians chapter 3, 23 to 25.
Ó ní ohunkóhun tí ẹ bá ń ṣe,
Ohunkóhun tí ẹ̀yin bá ń ṣe, ẹ máa fi tọkàntọkàn ṣe é, gẹ́gẹ́ bí fún Olúwa, kì í sì ṣe fún ènìyàn.
fún Olúwa, So gbogbo ẹ̀yin tẹ English please.
And whatsoever ye doeth, do it heartedly, as to the Lord and not unto men.
So gbogbo ẹ̀yin tí ẹ ṣiṣẹ́ tẹ̀ ń gbóhùn èlò Olúwa, ẹ máa ṣe é gẹ́gẹ́ bí fún Olúwa.
Those of you do working in the vineyard, do it accordingly to the Lord.
Ẹ rí pé ńgbà tí Samuel wà ní ọ̀dọ̀ wòlíì Élì, Olúwa ló ń ṣiṣẹ́ fún, kì í ṣe Élì.
You see, when Samuel was with Prophet Eli, he was working for God, not Eli.
Olúwa ní. Ẹsẹ̀ 24 mà, kí ẹ mọ̀ pé
24.
kí ẹ mọ̀ pé lọ́wọ́ Olúwa lẹ̀yin ó gba èrè ogún, nítorí ẹ̀yin ń sin Olúwa Kristi.
Know for sure that you receive your reward from God, for you are serving the Lord Christ.
Ẹsẹ̀ 25 wípé, ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣe àìṣòdodo yóò gbà padà nítorí àìṣòdodo náà
25 says, But whosoever that is unrighteous will receive it according to his unrighteousness that he has done.
tí ó ti ṣe, kò sì sí ojúsàájú ènìyàn.
And there is no consentiment.
Mo ń sọ fún ọ, nígbà tó bá dé, èwo ló gbà?
I'm telling you, when it comes, which one will you Which work are you doing for God?
Irú iṣẹ́ wo ni wọ́n ń ṣe fún Olúwa? Tẹ̀síwájú.
Continue.
Èrè wà nínú rẹ̀ fún ọ.
There is reward in it for you.
Tí olórí ìjọba dé,
If the head of church comes, he will reward you.
ó máa san fún ọ. Wò ó, àwọn ìta ìhìnrere,
See, the enemies of gospel,
wọ́n fẹ́ mú ọwọ́ Nehemiah rọ
they want to make the hand of Nehemiah weak
nínú iṣẹ́ tuntun odi ṣe,
by renewing
the wall, nítorí Sanballat àti Tọ̀báyà àti Jésùmù, wọ́n dẹ́rù bà wọ́n, ṣùgbọ́n Ọlọ́run mú ọwọ́ wọlé.
the wall. Because Sanballat and Tobiah and Geshem, they scared them. But the Lord strengthened their hands.
Nínú ìwé Nehemiah orí 6 ẹsẹ̀ 9.
In the book of Nehemiah chapter 6 verse 9.
Nehemiah orí 6 ẹsẹ̀ 9.
Nehemiah 6 9.
Ẹ gbọ́ ohun tí Nehemiah wí.
Listen to what Nehemiah says.
Yes, are you there?
Nítorí gbogbo wọn mú wa bẹ̀rù wípé ọwọ́ wọn yóò rọ nínú iṣẹ́ náà, kí wọn kí ó má lè ṣe é.
Gbogbo wọn mú wa bẹ̀rù wípé Kí a má lè ṣe é.
Ǹjẹ́ nísinsìnyí Ọlọ́run mú ọwọ́ wa le.
Hallelujah. Àrí nísìnyí nínú social media ń sìn, àwọn ohun tá à ń gbọ́ lórí social media, ó ti mú ọwọ́ àwọn èèyàn, ó ti mú ọwọ́ rọ.
You see, many things that we are hearing on social media is weakening people's hands.
Àwọn èèyàn ò fẹ́ lọ church mọ́ nítorí ohun táwọn èèyàn ń gbọ́.
People are scared of going to church because of what people are hearing.
Iṣẹ́ Sanballat àti Tọ̀báyà ni.
It's the work of Sanballat and Tobiah.
Wò ó, ìwọ ni kò tẹ̀síwájú.
See. You are the one to progress.
Mú ọwọ́ rẹ lé. Kò ní rẹ̀ ọ́.
Strengthen your hand. You will not be tired.
Ní orúkọ Jésù, Ọlọ́run yóò ràn ẹ́ lọ́wọ́.
In Jesus' name. The Lord will help you.
Yóò mọ́wọ́ rẹ lé.
He will strengthen your hands.
Don't allow anybody to discourage you.
Má jẹ́ kí ẹnikẹ́ni bomi tútù sí ọ lọ́kàn.
Don't allow anybody to intimidate you about the good works you are doing
Má jẹ́ kí ẹnikẹ́ni ṣì ọ́ lọ́kàn nípa àwọn iṣẹ́ rere tó ń ṣe fún Olúwa.
for the Lord. If nobody praise you, keep on doing the good works.
Tí ò bá sí ẹnikẹ́ni tó yìn ọ́, máa ṣe iṣẹ́ rere náà lọ tẹ̀síwájú.
God Himself will reward you.
Ọlọ́run fúnra ara rẹ̀ yóò san fún ọ.
Your praises is In his hand.
Ìyìn rẹ ọwọ́ rẹ̀ ló wà.
Not in anybody's hands.
Kò sí lọ́wọ́ ẹnikẹ́ni.
So keep it on.
Máa tẹ̀síwájú.
And that God bless you.
Ọlọ́run yóò sì bùkún fún ọ.
Ẹ wo ìwé mímọ́ níwèé Ìfihàn 22
See the scripture in the book of Revelation 22
ẹsẹ̀ 12 àti 20.
From verse 12 to 20.
Ìfihàn orí 22 ẹsẹ̀ 12 àti 20.
Revelation 22 12 and 20.
Ẹ bá mi kà ní kọ̀ọ̀kan ni o. Kíyèsí.
Kíyèsí.
Bẹ́ẹ̀ ni.
Èmi ń bọ̀ kánkán. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún gẹ́gẹ́ bí iṣẹ́ rẹ̀ yóò ti rí.
Ó wà pẹ̀lú ẹ olúkúlùkù Ẹ ka English fún mi mà, Revelation.
And behold, I come quickly, and my reward is with me, to give every man accordingly as his work shall be.
Wo ọwọ́ rẹ̀ ní èrè rẹ̀ wà.
Your reward is in his hand.
Ẹlòmíì ti kúrò ní church torí pé wọ́n ò fi joyè.
Many have left the church because they have not given them title.
Ó ní pẹ̀lú gbogbo iṣẹ́ tí mò ń ṣe yìí, wọ́n fún mi ní deaconess, wọ́n fún mi ní deacon.
He said, with all the service in the church, they did not give him deaconess or deacon.
No.
No.
Ọlọ́run ló ní èrè.
God owns the reward.
Wàá rí orúkọ mi ò yí padà kúrò ní olùṣọ́àgùtàn.
My name never changed from pastor
Torí orúkọ oyè yẹn kọ́ ló máa ṣiṣẹ́.
because it's not the title that work.
Òun fúnra ẹ̀ ló máa ṣiṣẹ́.
It is he himself that will work.
Nítorí náà, kíyèsí, ó ń bọ̀ kánkán o.
Therefore, be careful. He is coming.
Èrè rẹ ò sí lọ́wọ́ pásítọ̀ o.
Your reward is not in the hands of your pastor.
Èrè rẹ ò sí lọ́wọ́ deacon o.
Your reward is not in the hands of people.
Ọwọ́ rẹ̀ gangan ló wà o.
Your reward is in his hand.
Ẹ já wo ẹsẹ̀ 20 mà.
Let's see verse 20.
Kí ló wí? Ìfihàn 22 verse 20.
Ẹni tí ó jẹ́rìí nǹkan wọ̀nyí wípé, èmi Àmín, Jésù Olúwa.
Ẹ nítòótọ́ èmi ń bọ̀ kánkán. Àmín, máa bọ̀ Hallelujah.
He which testified these things says, "Surely I come quickly. Amen. Even so, come, Jesus, Lord."
Wo nínú ìwé Matthew 25 verse 14 to 30.
In the book of Matthew 25, verse 14 to 30, Jesus talked about a man that was traveling, that packed his load to his three servants.
Jésù sọ nípa ọkùnrin kan tí ó ń rìn àjò tó kó ẹrù rẹ̀ fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ mẹ́ta. Nígbà tó di ẹsẹ̀ 15, Matthew 25 verse 15.
In verse 15, Matthew 25 verse
Matthew 25, kí ló wí mà sá?
Ó sì fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan.
Ó fi tálẹ́ǹtì 5 fún ọ̀kan.
Ó sì fún méjì fún èkejì.
Ó fi méjì fún ẹ̀kejì.
Àti ọ̀kan fún ẹnì kẹta.
Ó fi ọ̀kan fún ẹnì kẹta.
Ó fi fún olúkúlùkù gẹ́gẹ́ bí agbára rẹ̀ ti rí.
Gẹ́gẹ́ bí Lẹ́sẹ̀ kan náà, ó mú àjò
Lẹ́sẹ̀ kan náà, rẹ̀ pọ̀n.
And unto one he gave five talents, to another two, and to another one, to every man according to his several ability, and straightway took his journey.
Yes, English. Wọ́n á gbọ́, Ọlọ́run tó fún ẹ ní ẹ̀bùn.
The Lord who gave you talent, He gave you as your ability.
Ó fún ẹ bí agbára rẹ ti tó. Wàá rí ẹlòmíì nínú church.
You see some people in the church, is the interpreter, is the choir, is the Sunday school teacher, is in evangelism team, is in drama.
Òun ní interpreter. Òun lakọrin. Òun ní Sunday school teacher. Òun tún ló wà ní evangelism. Òun tún ní inú drama. Ọlọ́run fún níbi márùn-ún.
The Lord gave him like five.
Bí agbára rẹ̀ ti tó ni.
That's the ability.
Ìwọ tẹ́ pé ẹ̀bùn orin nìkan lọ́lọ́run fún ọ.
You that God has given you the ability to sing.
Ìwọ tẹ́ pé ẹ̀bùn ìwàásù nìkan lọ́lọ́run fún ọ.
You that God has given you the ability to preach.
Ṣé o?
Do it.
Ẹgbọ́n tó sọ níwèé Matthew 25 verse 19.
Listen to what it says in Matthew 25 verse 19.
Lẹ́yìn ìgbà tí ó ti títí,
Lẹ́yìn ìgbà tí ó pẹ́ títí, Olúwa àwọn ọmọ ọ̀dọ́ wọn ní dé, ó bá wọn ṣírò.
ó dé now.
After a long time, the Lord of those servants cometh and reckon with them.
Now wàá rí i pé àwa náà ń retí ẹ̀ ń sìn.
You see that we are also expecting him.
Ó máa dé o.
He will come.
Ó máa dé o.
He will come.
Ó ní Olúwa àwọn ọmọ ọ̀dọ́ wọn ní dé.
He said, the master of the servant comes
Ó bá wọn ṣírò.
and he reckon with them.
Gbọ́ mi.
Hear me.
Olórí ìjọ máa dé o.
The head of church will come.
Ó máa ṣèṣirò ohun tí o fi sí ìkáwọ́ rẹ o.
You will give account of what he has given to you.
Olùṣọ́ àgùntàn rẹ kọ́ ló máa jíyìn fún ọ, ìwọ ló máa jíyìn ara rẹ o.
It is not the pastor that will give account on your behalf. You need to want to give the account yourself.
Jẹ́ Jẹ́ kí gbólóhùn yìí máa dún ní etí rẹ pé
Let this word ring in your ear that
Olúwa àwọn olúwa máa dé.
the Lord of the Lord will come.
Jésù olórí ìjọ ó máa dé.
Jesus, the head of the church, will come.
Nígbà tó bá dé, kò ní sí àwáwí bí kò ṣe ìdájọ́.
And by the time he comes, there will not be excuse but judgment.
Ọmọdé tí ó gba tálẹ́ǹtì 5 ṣe ìṣirò
The servant that received five talents
wípé tálẹ́ǹtì 5 ló fi fún mi.
that you gave me five talents.
Mo jèrè tálẹ́ǹtì 5 mìíràn sí.
He said, I made another five talents.
Olúwa rẹ̀ wí fún pé ṣeun, ìwọ ọmọ ọ̀dọ̀ rere àtolóòótọ́.
And his master said, "Thank you, a good servant and a faithful one."
Ṣé gbólóhùn yà á jáde sí ọ?
May this statement come out unto you that you did a good work, a good pastor, a righteous one.
Òṣìṣẹ́ rere, àlùfáà rere, olóòótọ́. Ìwọ ṣe òtítọ́ nínú ohun díẹ̀.
You are faithful in little.
Èmi ò mọ̀ ọ́ ṣe lórí ohun púpọ̀.
I will make you head of many, and you fall into the joy of your Lord.
Ìwọ bọ́ sínú ayọ̀ olúwa rẹ. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni ó sọ fún ẹni tí ó fún ní tálẹ́ǹtì 2.
The same message he delivered to the one he gave two talents because he added two talents.
Nítorí ó jèrè tálẹ́ǹtì 2 sí i. Ṣùgbọ́n èyí tó fún ní tálẹ́ǹtì ẹyọ kan.
But the one he gave only one talent, the Bible says,
Bíbélì wípé ẹ bá mi kà sà, verse 25.
Èyí tí ó gba tálẹ́ǹtì kan sì wá.
25, 25, yes.
Ó ní, Olúwa, mo mọ̀ pé òǹrorò ènìyàn ni ìwọ ṣe.
Oh my God.
Ìwọ ń kórè níbi tí ìwọ kò gbé fún fúrúgbìn sí, ìwọ sì ń ṣà níbi tí ìwọ kò gbé fọ́nká sí.
Ṣé àgbọn tó sọ fún Jésù?
Èmi sì bẹ̀rù rẹ, mo sì lọ pa tálẹ́ǹtì rẹ mọ́ nínú ilẹ̀. Wò ó, nǹkan rẹ nìyí.
English.
Olúwa rẹ̀ sì dáhùn.
Ó ti tó sà, ó ti tó sà, English sà.
Then he came. Then he which he received one talent came and said, "Lord, I knew that Thou art an hard man, reaping where thou had not sown, and gathering where thou had not strewed. And I was afraid, and went and hid thy talent in the earth. Lo, there thou that is thy.
Now, nígbà tó sọ yìí tán, Jésù gba tálẹ̀ǹtì rẹ̀ lọ́wọ́ rẹ̀.
After saying all this, He collected the talent
Ó wá fi fún ẹni tó ní 10.
and he gave it to the one that has 10, making 11.
Ó di 11. Ẹ wá gbọ́ ohun tí Jésù sọ ní ẹsẹ̀ 30.
Now listen to what Verse 30.
Matthew 25 verse 30.
Matthew 25, verse 30.
Ẹ sì gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sọ sínú Níbẹ̀ ni ẹkún òun ìpayín keke yóò gbé wà.
Ẹ gbé aláìlérè ọmọ ọ̀dọ̀ náà sínú òkùnkùn lóde. Níbẹ̀
And cast ye the unprofitable servant into the outer darkness. There shall be weeping and gnashing of teeth.
Ṣé ọmọ tó ní èrè ni ọ́ àbí aláìlérè ọmọ ni ọ́?
Are you a profitable child or unprofitable one?
Ṣé ni kó jẹ́ ọmọ tó ní èrè tó ń jèrè fún Olúwa?
Be a profitable child that make profit unto the Arise as an evangelist.
Dìde bí ajèrè ọkàn. Dìde bí akọrin.
Arise as a singer.
Dìde bí oníwàásù.
Arise as a preacher.
Dìde bí àfàdúrà ṣẹ́gun.
Arise as a prayer champion.
O gbọ́dọ̀ ṣiṣẹ́ fún Olúwa.
You must work for God.
Olúwa yóò sì bá mi ràn ẹ́ lọ́wọ́.
And the Lord will help you for me.
Bàbá ìgbàgbọ́ kọ orin báyìí wípé, má ṣe rí tálẹ̀ǹtì rẹ̀ mọ́lẹ̀, arákùnrin.
Our father sang a song like this. Don't bury your talent, brother.
Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe.
The Lord will ask you what you use it for.
Apostle Paul ń sọ fún ọmọ rẹ̀ Timothy nínú ìgbàgbọ́ pé
Apostle Paul was telling his son Timothy in faith that 1 Timothy chapter 1 verse 6,
pé Timothy kìíní orí 6 ẹsẹ̀ 20. Ó ní ṣọ́ ohun nì tí a fi sí ìtọ́jú rẹ̀.
he said, "Watch that thing that is being kept in your care.
Yà kúrò nínú ọ̀rọ̀ asán àti ìjiyàn.
Abstain from words of vanity."
Ohun tí a ń fi èké pè ní ìmọ̀.
What we use lies call wisdom.
Kí ni o mọ̀ tí Olúwa ti fi sí ìtọ́jú rẹ̀?
What is it that you know that God has kept into your abode?
Ṣọ́, má jẹ́ kó sọnù.
Care for it, don't lose it.
Mọ̀ wípé orí gbà ní ọwọ́ Ọlọ́run.
Know for sure that you receive it from God.
Ọpẹ́ ọwọ́ Ọlọ́run ló ti rí gbà.
You know for sure that you receive it from the hands of the Lord and it is true grace.
Orí ọ̀fẹ́ sì ni. Lò dáadáa.
Use it very well.
Kó o fi jèrè sínú ìjọba rẹ̀.
Use it to win souls into his kingdom.
Evangelist Tọ́pẹ́ Àlàbí ń sọ̀rọ̀ ẹ̀rí ẹ̀ lọ́jọ́ kan.
Evangelist Tope Alabi was sharing a testimony one day when he was
Nígbà tó ń kọrin pé bàbá òun máa ń gbé òun ṣépè pé òun kò lè jẹ́ nǹkan láyé.
that our father used to curse her, that she can never amount to anything.
Ṣùgbọ́n lónìí, ẹ̀bùn tí Ọlọ́run fi sí ìtọ́jú rẹ̀, ó bú jáde, ó lò ó, ó di olókìkí, ó jèrè ọkàn sínú ìjọba Ọlọ́run.
But today, the talent that God has given to her manifested. She used it and she has become famous. She's winning souls into the kingdom of God.
Wọ́n wo ló ń gbọ́ mi?
How many of you hearing me?
Ṣe ìtọ́jú àwọn ohun tí Olúwa fi sí ìtọ́jú rẹ̀.
Take good care of things God has given to you.
Má yìí jẹ́ kí ó má yìí jẹ́ kó sọnù sílé àgbèrè.
Don't lose them into fornication.
Má jẹ́ kó sọnù sínú ayé.
Don't lose them into the Use it.
Lò ó. Ọmọ tí Ọlọ́run fi sí ìtọ́jú rẹ̀, tọ́jú rẹ̀ dáradára.
The children God has given to you, take good care of them.
Èrè wà fún ọ.
There is reward for you.
Nígbà tí wọ́n bí Mósè, ìgbà náà ni àṣẹ ọba wípé kí wọ́n kí wọ́n máa ju àwọn ọmọ náà sínú odò.
When Moses was given birth then the authority of king said they should throw children into the river.
Lẹ́yìn oṣù 3, wọ́n gbé Mósè sí etí odò.
And after 3 months, Moses was put at the bank of the river.
Ọmọbìnrin Fáráò sì wípé, lọ.
And the daughter of Pharaoh said, "Go."
Obìnrin náà sì lọ.
And the lady went.
Ó sì pe ìyá ọmọ náà wá.
And they called the mother of the child.
Wọ́n gbọ́ Ẹ́kísódù orí 2 ẹsẹ̀ 9.
Exodus chapter 2 verse 9.
Ọmọbìnrin Fáráò sì wí fún pé, Yes sir.
Ọmọbìnrin Fáráò sì wí fún un pé, gbé ọmọ yìí lọ, kí o sì tọ́ fún mi, Èmi ó sì san owó iṣẹ́ rẹ fún ọ.
Gbé lọ, kó tọ́ fún mi. Bẹ́ẹ̀ni.
Obìnrin náà sì gbé ọmọ náà lọ, ó sì tọ́ ọ.
Ó sì tọ́. Now, ìyá Mósè tọ́ Mósè dàgbà
The mother of Moses took care of Moses with the teaching of the word of God.
pẹ̀lú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Kí Olúwa fi sí ìtọ́jú rẹ?
What is it that God has given, put in your care?
Ẹ̀bùn ni.
Is it talent?
Orí ọ̀fẹ́ ni.
The grace?
Èkejì, ẹnìkejì rẹ ni.
Your partner?
Ọmọ ni.
Children?
Ipò ńlá ni.
Your good the position, take good care of it.
Tọ́jú rẹ̀ dáadáa. Kí o sì lò ó bí o ti fẹ́.
And use them as God wants.
Nígbà tó bá dé, ó gba èrè.
By the time he comes, you receive your reward.
Kí Olúwa kó ràn ẹ́ lọ́wọ́.
The Lord help you.
Jésù máa dé. Olórí ìjọ máa dé.
Jesus will come. The head of church will come.
Kristi máa dé.
Christ will come.
Múra sílẹ̀ kí o lè pàdé rẹ̀, kí o lè rí èrè gbà.
Be prepared so that you can meet him, so that you can receive reward.
Ó ń bọ̀.
It's coming.
Ó ń bọ̀.
It's coming.
Àlàáfíà ni fún ọ.
Peace be unto you.
Bàbá, mo jíṣẹ́ Jẹ́ kí ọ̀rọ̀ yìí ṣiṣẹ́ agbára.
Father, I deliver the message you sent me. Let this word do the work of power.
Jẹ́ kí wọ́n lè pèsè ara wọn sílẹ̀ fún ọdún Àmín.
Let them be able to prepare themselves for you. Amen.
Kó pè mí kí n gbàdúrà fún ọ.
Call me so I'll pray for you.
Ah, kó WhatsApp lórí message.
Or you WhatsApp me so I'll message you. I'll pray for you.
Ṣokori. Mo ń bọ̀ ní Sunday.
Shokori people, I'm coming on Sunday.
Ọlọ́run yóò sì bá mi ràn yín lọ́wọ́.
And the Lord will help you for me.
Orúkọ mi lolùṣọ́àgùtàn Taiwo Raphael Adégbóyèga JP, ti ìjọ Resurrection Bible Church.
My name is Pastor Taiwo Raphael Adegboyega JP of Resurrection Bible Church.
Àlàáfíà Ọlọ́run yóò máa bá yín gbé.
Peace of God will dwell with you.
Àlàáfíà.
Peace.
Pè mí kí n gbàdúrà fún ọ.
Call me so I'll pray for you.
Àlàáfíà.